Bó bá wù DSS kó mú gbogbo wa, kò sí pé Yorùbá Nation máa tán. Bó bá mú Koiki Media, ẹ máa báṣẹ́ lọ ni mo sọ. Bó bá mú èmi fúnra mi, ẹ máa báṣẹ́ lọ. Torí pé kí ni ìta ń jà fún? Kò ń ṣe fún lẹ́ni, kò ń ṣe fún lọ́la, fọ́jọ́ iwájú ni. Torí pé Fúlàní ò gbọ́dọ̀ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ṣé fi tó gbogbo wa létí pé DSS àwọn ni wọ́n gbé Bishop Adesina. DSS láti Fálọmọ Ìkòyí, ẹ̀yin lẹ wá jí Bishop Adesina, ẹ̀yin ni kidnapper, ẹ̀yin gangan ni kidnapper tí ẹ wá gbé Bishop Adesina. Ẹ jẹ́ ká lọ sílùú Èkó kọ́kọ́kọ́ fún wa ní update. Mò ń padà bọ̀ lẹ́ẹ̀kan. Gẹ́gẹ́ bí Yorùbá, wọ́n ní gbogbo ọ̀rọ̀ kan la máa sọ síta. So èyí tó important ni pé ọkọ yín ò wálé, kí ló wá ṣẹlẹ̀ láti pé ọkọ yín ò wálé tí a fi wá sọ di missing person, àti pé báwo lẹ ṣe wá mọ̀ pé àwọn èèyàn wà nínú ilé yín? Àwọn orú èèyàn wo ni? Ṣáwọn àlejò tẹ́ ń retí tẹ́lẹ̀ ni? Ṣàlejò ló wá dánú ilé yín rú ni? Ìbẹ̀lẹ̀ máa wá bá mi gbé ọ̀rọ̀ yẹn dé. Ẹ bá wa gbé láti Monday. Ẹ ṣé, ẹ ṣé gan ya wa.
Okay, sir. Yes, sir. Ẹ ṣé, sir. Ṣé kí n bẹ̀rẹ̀?
Ẹ go ahead.
Alright, ẹ ká sọ ẹ kúrò lẹ gbogbo ilé o. Orúkọ mi ni Ọmọ́wùmí Adéyẹmọ, èmi ni ìyàwó Bishop Adéyẹmọ.
Ayé, mo kí n pẹ́ kúrọ̀lẹ́ gẹ́gẹ́ bí kíkí àlàáfíà. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa náà tí ẹ mọ̀ dáadáa bí ẹni mọ̀wó tí kò tí ì kúrò nínú Yorùbá Nation àti self determination tí a gbé dání lábẹ́ ọba Elédùmarè tó ní wá, ọba tó lànà tó lè ní, ọba tí kò dẹ́rù bà ọmọ Yorùbá, tí kò dẹ̀ ní dẹ́rù bà wá láíláí. Kò sí bí ó ṣe lè le koko tó bí ojú ẹja, ó ti di dandan pé ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ tí a ń pè ní ilẹ̀ Yorùbá Nation, ó máa wá sí ìmúṣẹ. Mo kí bàbá wa, the Emeritus Professor Adébánjí Akíntóyè, gẹ́gẹ́ bí alànà, the Emeritus Professor. Mo kí wọn dáadáa. Ẹ má bínú, call lè máa wọlé, mo gbọ́dọ̀ gbélé torí pé update tó ń wá láti ilé ó wà important. Hello, yeah, mo ti wà live báyìí. So mo ti wà live, mo ti wà live. Ẹ jẹ́ fún mi ní few minutes kí n pè yín padà àbí tó ẹ. Ok, ọ̀dà, jẹ́ ká kọ́kọ́ gbẹ́ látọ̀dọ̀ yín straight. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, ká lọ straight sí ìlú Èkó ní sùúrù, níbi tí n tí a rò pé ó rí bẹ́ẹ̀ kò tí bẹ́ẹ̀ o. Fúlàní ò ní gbé wa láṣẹ Èdùmàrè. Ní Yorùbá, mo ní Fúlàní ò ní jí wa gbé fún àwa tí a bá dúró dáadáa bí akọni ọmọkùnrin bíi Koiki Media àti gbogbo àwa tó kù bẹ́ẹ̀. Bàbá wa tí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ ní mọ́wó tó ń pè ní Bishop Adesina, láti bí ìjọ Monday, gẹ́gẹ́ bí ìkan náà àwọn tí ó jẹ́ agbẹnusọ fún Yorùbá Nation tí èmi Ọláyọmí Kóìkí ò tí ì yóhùn padà. Ìyàwó wọn pè mí nìkan bíi 11 o'clock. Wọ́n ní ẹni sùúrù, mò ń bọ̀. Wọ́n ní ọkọ àwọn ò wálé. Ẹ ṣe sùúrù sẹ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Èmi ń gbọ́ yín. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, mò ń gbọ́ yín. Ẹ fún wa ní few seconds. Ẹ ṣe sùúrù kí n ṣe introduction. Ẹ fún mi ní few seconds. Ẹ má kúrò lórí line, ẹ má kúrò lórí line. Ẹ dúró síbẹ̀ pa, ẹ dúró pa síbẹ̀, mò ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, nígbà tí ìyàwó Bishop Adesina tí wọ́n pè mí, wọ́n ní ìyàwó ọkọ àwọn wálé. Mo ní kí ló ṣẹlẹ̀ kẹ̀? Kí ni ká ti gbọ́ kéèyàn jáde, odindi baálé ilé ọkùnrin kó má wọlé? A jáde gẹ́gẹ́ bí iṣẹ́ tí gbogbo yín gbélé wa lọ́wọ́. A pe àwọn bàbá wa lókè tí gbogbo wa ti mọ̀. Kí má fọ̀rọ̀ gùn, nígbà tó dijọ́ kejì, tó bá jẹ́ pé ìlú tí ó ń ṣiṣẹ́, béèyàn bá tẹ̀ sọnù, ó nípa tíjọba náà lè ṣe. Tíyàn bá sọnù nílùú kan, ó ní tí ìjọba máa ṣe. Gbogbo ohun tí ó tọ́ tó yẹ ni a ṣe. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ World Media. Ẹ má bínú pé èmi ò lè darapọ̀ mọ́ wọn lánàá torí pé iṣẹ́ tó ń lọ ní background kò jẹ́ kí a lè darapọ̀ mọ́ wọn. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn team wa náà káàkiri gbogbo ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gbóhùn síta pé a sọ̀yànnù ṣó wá dáa kí odindi baálé ilé sọnù ká má rí.
Atẹnásọ́kọ̀ ní gbogbo Àlímọ̀ṣọ́ títí dé gbogbo Lagos State. A pè a jáde, a tún wá lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí a dúpẹ́ fún àwọn onílẹ̀. Àwọn onílẹ̀ òdẹ ní fi wá sílẹ̀ ní ìgbàkígbà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ti Kìrìsìtẹ́nì náà àti Mùsùlùmí. Àmọ́ àwọn alálẹ̀ ní ká máa báṣẹ́ lọ, kò sí bó ṣe lè le koko bí ojú ẹja. Kódà tó bá jẹ́ pé mi náà lọ mú, ẹ máa báṣẹ́ lọ náà ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá jẹ́ pé mi náà ni wọ́n bá mú lẹ́niwẹ̀, ẹ máa báṣẹ́ lọ. Iṣẹ́ ò gbọ́dọ̀ dúró nítorí pé níta fẹ́ gbà ó ju gbogbo èèyàn lọ lágbàáyé, ó ju ìjọba Nàìjíríà lọ, ó ju ìjọba àgbáyé lọ. So a gbọ́dọ̀ ṣọkùnrin, a gbọ́dọ̀ dúró dáadáa, torí mo ti rí pé àwọn kan ti ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí láì tí pé 72 hours. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nígbà tí ó di pé a bẹ̀rẹ̀ sí ń tẹ gbogbo tó yẹ ká tẹ̀, mo kí bàbá wa olóyè Ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà, respect. Mo kí bàbá wa Emeritus Professor Akintoye, mo kí Káyọ̀dé Ẹ̀mọ́lá, mo kí gbogbo àwọn tí wọ́n dìde ní kíákíá nípa pé ṣó wá da kí baálé ilé sọnù ká má mọ ibi tó sọnù sí. Àwa ti wá rí báyìí dájú pé wọ́n ní tíkulé òní ò bá pa ní tòde ò lè pa ní nì. Mo fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé n tí ẹ fẹ́ gbọ́ lẹ́nu mi àti n tí a tún máa máa sọ kò ju pé láàárín wa yìí náà ni ọ̀dàlẹ̀ wà. Ọ̀dàlẹ̀ wà láàárín wa. Kò dìgbà tá a bá jọ ń ṣe Yorùbá Nation, ọ̀dàlẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá, nítorí pé àwọn ọmọ Yorùbá kan ò fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá kó tú nínú ìdì tí wọ́n dé mọ́ tó ń pè ní Britain. Ó dẹ̀ ti di dandan pé ó máa tú, bóyá ó máa tú ní peacefully ni, ó máa tú ní tìjà ni, ìgbà kan ló máa tú. Àwọn tó máa tú, àwọn ní security Fúlàní tó ń wọlé báyìí tó ń pa yín, torí pé ibẹ̀ gan ló yẹ kó máa ṣiṣẹ́ lọ. Àmọ́ nígbà tó ti mọ̀ pé àwọn ọmọ Oòduà á ti dìde, àwọn alálẹ̀ ti wọnú wa, ó dẹ̀ ti di dandan pé ká jáde kúrò nínú Nàìjíríà, kò dẹ̀ sẹ́ni tó lè dá dúró. So mo fẹ́ fi tó gbogbo ọmọ Yorùbá létí pé Bishop Adesina sọnù. Ẹ a gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ tì láyé. Kò ń ṣerú Bishop Adesina ló máa wá sọnù tá a máa wá wá. A dúpẹ́ fáwọn onílẹ̀. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ní kọ̀rọ̀ tí a pè yín, tí ẹ jẹ́ wa, tí ẹ tẹ̀ dispute pé kí la fẹ́ fi ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn babaláwo tí wọ́n dìde káàkiri gbogbo ilẹ̀ Oòduà ní Áfíríkà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn pàsítọ̀, àwọn àlùfáà tí wọ́n jáde tán pélé kò sí nǹkan tó jọ, a gbọ́dọ̀ wá tì. Ó fẹ́ tì mọ́lé ká má bàa mọbi tó wà náà ni, torí pé wọ́n mọ̀ pé tó bá tì mọ́lé, bó ṣe gbé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Oòduà àtàwọn ọmọ Nàìjíríà tó tì wọ́n mọ́lé táwọn ọmọbi tó wà, kò ní jẹ́ bẹ́ẹ̀ fún ọmọ Yorùbá kankan. Tó bá mú yín, a máa wá yín jáde gbogbo bí tẹ́ bá wà nílẹ̀ Oòduà. A fi gbogbo tó ń pè ní ọmọ Yorùbá, a fi wá yín jáde. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi Ọláyọmí Kóìkí ni mo sọ̀rọ̀. Kò sọmọ Yorùbá kan tó bá mú, a máa fi gbogbo nǹkan wá yín jáde. Àwọn fúnra wọn ló máa padà wá sọ fún wa pé lótìtọ́ lódodo àwọn làwọn mú yín dání. Ọmọ Yorùbá kan wọ́n ní tìyín mọ́lé débi pé a ní mọ́bí tẹ́ wà, kò sí tó jọ, torí pé ìta gbé dání, self-determination is an inalienable right. Kò dẹ̀ sí ẹnì kankan tó lè dá dúró. Ìjọba Nàìjíríà ò lè dá dúró, gbogbo ẹni mo fi sọ. Ìzírà ká yanjú ẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbí kó di gbàgbós, ìkànnì méjèèjì ni. Gbogbo ẹni mo fi sọ. Bó bá wù DSS kó mú gbogbo wa, kò sí pé Yorùbá Nation máa tán. Bó bá mú Koiki Media, ẹ máa báṣẹ́ lọ ni mo sọ. Bó bá mú èmi fúnra mi, ẹ máa báṣẹ́ lọ, torí pé kí ni ìta ń jà fún, kò ń ṣe fún lẹ́ni, kò ń ṣe fún lọ́la, fọ́jọ́ iwájú ni, torí pé Fúlàní ò gbọ́dọ̀ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Tó mo fẹ́ fi tó gbogbo wa létí pé DSS àwọn ni wọ́n gbé Bishop Adesina. DSS láti Fálọmọ Ìkòyí, ẹ̀yin lẹ wá jí Bishop Adesina, ẹ̀yin ni kidnapper, ẹ̀yin gangan ni kidnapper tí ẹ wá gbé Bishop Adesina. Ẹ jẹ́ ká lọ sílùú Èkó kọ́kọ́kọ́ fún wa ní update. Mò ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí i. Tẹ bá jíyàn gbé, ẹ gbọ́dọ̀ fún ní right kó pe family ẹ̀ pé ọwọ́ yín ló wà. Kò ń ṣe pé ká wá tì mọ́lé nígbà táwa pariwo síta tí àwọn media gbóhùn síta lẹ wá mọ̀ pé gbọ́dọ̀ gbé wá lélẹ̀ ní. Àmọ́ kò ń ṣojú lásán, torí pé lára wa náà ni ẹ̀yin tẹ̀ ń wò mí báyìí.
Ìyẹn la ṣe sọ pé a lè trust gbogbo ara wa. Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀ lọ́tún lọ́sì, àtọkùnrin àtọbìnrin àtarúgbó àtẹni tó ń ṣe government àti politician, ọ̀dàlẹ̀ ní gbogbo yín. Ẹ̀yin gangan lẹ̀ fẹ́ jẹ́ kó ọmọ Yorùbá tú nínú ìdí táwa nú ẹ̀. Ẹ jẹ́ lọ sílùú Èkó. Ṣẹ́sì ń gbọ́ mi bàbá? Ẹ̀lú kábíyèsí, ìkan náà àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Àwọn tí a pè ta pè wọ́n ní emergency tó jẹ́ ìṣọ́ fún ọmọ Yorùbá, a dúpẹ́ fún wọn. Àwọn ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Láti àná náà tí a ti pè wọ́n, làwọn náà ti dìde pé gẹ́gẹ́ bí ìwọ̀nba tí agbára tọ́lọ̀ fún àwọn, wọn ò ní weapon o, àmọ́ wọ́n ní ọgbọ́n, wọ́n ní ìmọ̀. Àwọn ni wọ́n dìde tí wọ́n tètè lọ bá wa dúró ti ìyàwó Bishop Adesina. Àwọn náà ni wọ́n kọ́kọ́ máa fún wa ní update. Àwa pé ìyàwó Bishop, àwa ṣẹ̀ máa tẹ̀síwájú. Mo kí gbogbo èèyàn wa, ẹ fọkàn balẹ̀. Gbogbo ẹni tó bá wà nílé tó bá ń bẹ̀rù pé torí pé DSS wá gbé Bishop Adesina fún whatever it might be, ẹ fọkàn balẹ̀. Ẹ à sì fi legal gbà jáde ná, torí pé Bishop kì í ṣe ọ̀daràn, kó pààyàn. And right wa ni gbogbo tó bá dẹ̀ máa mú ọ̀rọ̀ Nàìjíríà kó pín, ó ti di dandan pa máa sọ náà ni. Èyí tó bá yẹ ká ṣe òun leléyìí. Àwa ò sá lọ sẹ́niwẹ̀ẹ́. Tẹ́yìn kan bá lọ, passport tèmi sì leléyìí, confam, ó wà lọ́wọ́ mi, kò síbi kankan ń lọ. Bó bá àwọn British government náà kọ́ béèrè pé kí ló ṣe, màá ṣàlàyé fún wọn. Identity tèmi leléyìí. Tó bá jẹ́ pé torí ẹ̀ lẹ́ṣẹ̀ lọ bọ́ọ̀sì Bishop Adesina, tẹ̀yìn ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá tí ẹ fẹ́ mú nọ́mbẹ̀ sílẹ̀, tí ẹ fẹ́ mú pàṣẹ sílẹ̀, a máa gbà jáde láṣẹ Èdùmàrè. Gbogbo tó bá gbà la máa fún, tó bá kọ́ sí anything, a máa gbà jáde. Ìyẹn ń bọ̀. Ẹ já lọ sí ìlú Èkó live and direct, kọ́kọ́kọ́ sọ kí ló ṣẹlẹ̀ lénìí láti àná kó tó di pé wá di èní. Ìyẹn ni kẹ́ kọ́kọ́ fún wa ní update ẹ̀. Nígbà tá a pè yín náà, ẹ dìde, ẹ̀yin ní láti sọ irú èèyàn tẹ́ jẹ́ fún wa, torí pé ìyẹn ṣe fún social media. Ẹ kò sọ kí ló ṣẹlẹ̀ láti àná tá a ti pè yín àti pé títí débi tí a fi gbọ́ ta fi gbọ́ lẹ́nu yín. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ mo kí Koiki Media, mo lè kí pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ẹ pè wá lánàá, àdẹ̀jẹ́ yín ní ìwò. Bọ́ ìgbà tẹ́ pè wá lánàá, jẹ́ yín ní ìwò. Àtàná náà la dẹ̀ ti report gbogbo vicinity lẹ́yìn pátápátá. A dẹ̀ ṣiṣẹ́ wo gbogbo tó ẹ̀ka iṣẹ́ wọ̀ pátápátá. Àti wá wọn kiri gẹ́gẹ́ bí a bí ń pè kidnapper ní ọ̀dà àti wá
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa dárúkọ ẹ tẹ́ ń wá kiri, torí èèyàn púpọ̀ ló ń sọnù Nàìjíríà. Ẹlòmíì ti sọnù táwọn ọmọ ibi tó wà. So ẹ bá wa dárúkọ ta ló sọnù, ta là ń wá.
tí wọ́n mọ ibi tó wà rárá. Bishop Adesina ló sọ ní tá à ń wá. Bishop Adesina kan náà ló sọ ní tá à ń wá.
Ok,
So a dẹ̀ ti dààmú kàkà sí lọ sí gbogbo ibi tó yẹ ká wọ̀ pátápátá àti àwọn ọlọ́pàá pátápátá tó àwọn tactics àti gbogbo àti àwọn sójà láti wọ̀ pátápátá.
ẹ bá wa gbọ́ wọlé share button, kẹ bá wa tawa tap, kẹ bá wa share program yìí, ilé gangan lẹ́ẹ̀ kẹ bá wa share. Ẹ̀gbọ́n sókè, ẹ má bínú.
Nígbà tá a lè wọ gbogbo tó yẹ ká wọ̀, nígbà tá a lè wọ gbogbo ibi tó ká wọ̀, at the end of the day, àwọn apínra wa káàkiri, at the end of the day, a padà rí positive response. Nígbà tá a wà lọ́dọ̀ ẹ̀mú ní láǹfààní láti wà lọ́dọ̀ ẹ̀, ó rí lọ́dọ̀ àwọn ọlọ́pàá kan.
Àgbọ́yé.
Ìyẹn ló wá ń fún wa ní information ní tò. Ó jẹ́ kó yọ ayé pé ní general Lagos State wọn lè wọ́n ṣe meeting pẹ̀lú DPO pátápátá lónìí. Ìyẹn ló fún wa ní pé bọ̀ ta ní sùúrù ní pé ó fún wa lápò ìpínlẹ̀ láti pé ó lè ní ká bá wọn ná àkókò fún alákòókò tàbí wá bọ̀ òde.
Ok,
But in the long run ṣá, wọ́n kú wa pé àwọn kan ti ń darí. Ìgbà tá a máa dé bẹ́ẹ̀ báyìí, àwọn DSS ọ̀pọ̀ kò sẹ́ni tó láǹfààní tó lè wọnú street yẹn. Tó fẹsẹ̀ wọn kò fẹ́ wọnú gate. Àwa aṣàwọlé sí wọn láàánú, bàtà wọlé sí wọn, kí ló ṣe, kí nìkan kìnìkan. Wọ́n ní ọmọ Yorùbá gan ló tún bá a sọ̀rọ̀, ló lè sọ fún wa pé àwọn ní sùúrù, kí ló ṣẹlẹ̀. A nígbà kí ló wọ́n ní àwọn adarí ìgbà tí ó wò wọ́n ti identify àwọn pé DSS wọn, ó lè identify ìtọ́ ti wá Ìkòyí ní Lagos State lọ́ ti wá ní Fálọmọ lọ́dọ̀ àwọn tí wá dé Bishop Adesina bàyàwó wọn kan rí wọn. So kò ní jù báyẹn lọ ṣá ráńpẹ́.
so ẹ ṣé gan ni, torí àfẹ́ kẹ́ sọ̀rọ̀ púpọ̀ náà, torí ẹ̀mí ni èmi á sọ tí a bá lè sọ ẹ̀. So interface sọ fún wa ni pé live and direct, ẹ fojú kan Bishop Adesina pẹ̀lú àwọn DSS, ìyẹn la kọ́kọ́ fi confirm.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So Bishop Adesina wà lọ́wọ́ àwọn DSS tó wá láti Fálọmọ Ìkòyí nílùú Èkó.
bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ ṣé gan ni, interface gbọ́ lẹ́nu yín náà nìyẹn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ bá wa kọ́tẹ̀ látọ̀dọ̀ yín. Ẹ mo kí yín o, ẹ kúṣẹ́ o. Ẹ bá ṣe ń pè yín, à máa pẹ́ lòmíì, à máa sá. Mo ní ẹ fọkàn yín balẹ̀, kò ń ṣe tẹnusẹ́. Mo ní èmi máa dúró ti gbogbo ọmọ Yorùbá tájọ́ ń ṣe Yorùbá nation up to the time a fi gba country yẹn. Èmi ni last man standing gbogbo yín. Èmi Ọláyọmí Kóìkì, èmi gangan ni last man standing. No retreat, no surrender. Mo ní no retreat, no surrender ni. Tó bá mú ẹ, fọkàn ẹ balẹ̀, a máa gbé jáde, torí pé federal government gan bá terrorist ṣe meeting.
Internet gbé dání kò tí ì mú ìjà dání, ọ̀rọ̀ la fẹ́ sọ. So gbogbo yín kẹ́ fọkàn yín balẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ máa sá káàkiri, ẹ ní láti yọra yín kúrò nínú group. Ẹnu ẹ̀ lájọ wà, àdèmádélẹ̀ lérí láṣẹ àwọn tó láyé tó lọ́run. Kò sí ìbẹ̀rù fọmọ Yorùbá, kò sí ìbẹ̀rù fọmọ Oòduà. Ọmọ ọkọlẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ máa bẹ̀rù níbi tí ọ̀rọ̀ dé báyìí. Mo wà lórí live ni wàhálà, mo wà lórí live, mo wà lórí live, mo wà lórí live, mo wà lórí live lọ́wọ́. Sọ̀rọ̀ later, I sọ̀rọ̀ later. All right, all right, all right. Gbogbo yẹn lọ fọkàn yín balẹ̀, ẹ nídìí láti máa sá káàkiri. Ẹ jẹ́ ká wọ́n kọ́kọ́ lọ gbọ́ látẹnu ìyàwó bishop. Wọ́n náà wọ́n dúpẹ́ pé at least ọkọ wọn ò sọnù, Fúlàní ò dẹ̀ jí gbé. Ìyẹn tó ọpẹ́ ní ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, èè ń jàmàlà, èè ń jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ o, ọpẹ́ ló ń jẹ. Ẹ bá mi gbé orin yẹn, torí ẹni tí Fúlàní jí gbé ó yàtọ̀ sẹ́ni tó wà lọ́wọ́ DSS. Ẹni tí DSS dẹ̀ gbé, ó gbọ́dọ̀ ní ìta máa ṣe tá a máa fi gbára wa jáde, torí ta sì ń gbé dání kò tí kọjá àfaradà, kò tí ṣe kí ni, kò tí kọjá àfaradà. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn. Ẹ̀rí wà pé DSS ló mú wọn, bọ̀ kí ló dé tó take 72 hours tí a wá ń sọ pé èèyàn sọnù? A dẹ̀ sọ pé a nílùú. How can that be a country? How can you be in a country where you are kidnapped within Lagos State and you are not allowed access to your family for 72 hours? How? What kind of country is that? Even we know that terrorists is communicating with the federal government. We saw it. So the question is, how can you kidnap a man for whatever the offense that still relates to Yoruba nation, and then you took him away for 72 hours since Monday? No, I don't need it. Just put it there. Thank you. Omodua. It's good to be back home with my family, but they understand the kind of the nature of the job I do, because I am doing it not for them alone, for millions of our people. How can somebody be picked up since Monday at about whatever time between 4 o'clock, and we can only know after 5 p.m. today that it was the DSS, and he was not given access to make a call? Can you, even if you are an adding criminal in Europe, would you not be allowed a lawyer to make a phone call to your family? And you are telling me that Nigeria is a country. How can that be a country where you are not allowed, even after you were arrested for whatever offense? Can you be arrested in UK and not be given access to your family to speak to in 72 hours? Because I know some of you will come out and come and defend Nigeria. You will want to defend rubbish. Even if you are against Yoruba nation, self-determination, can you be arrested in Japan, in Australia, in New Zealand for 72 hours? Even adding criminal, we see it on the news all the time. They will still be given access to that phone call. It can never happen in the UK that I have lived for 28 years. So don't come and start talking nonsense. Ẹ má tí kọ́kọ́ wá sọ yẹn pé ṣèbẹ́yìn tẹ́ ń ṣe Yorùbá nation, Ọlọ́run mú yín, Ọlọ́run tí mú wa, ọ̀rọ̀ Nàìjíríà fẹ́ pín náà ni. So ẹ má tí lu Ọlọ́run mú wa. Bẹ́ẹ̀ni, Nigeria is a crime scene. We will come back one at a time. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ what happened as the wife returned back home after the information reached her when they were still searching for a missing person. He's no longer a missing person. He's now a kidnapped person by the DSS, and we will be taking every legal matter. And that has already started. Chief Sunday Igboho is working. Emola is working. Emeritus Banji Akintoye, they are all working. So, ẹ̀yin tí ẹ fẹ́ máa sá káàkiri, ẹ ní láti sá lọ. Like I said, we should be all prepared at some point in the lifetime of this Yoruba nation that you can be arrested, you can be picked up, you can. But the most important thing is, a ní wàràwàtì, a dẹ̀ ní sọnù. Àfẹni tó bá kú kú pé ó sùn kò jí, ìyàn kan dẹ̀ ní kúnú wa, gbogbo wa la jọ máa délẹ̀ lérí yẹn. Kò sẹ́nì kankan tó ní bá wa délẹ̀ lérí, gbogbo wa la jọ máa débẹ̀, àtẹni tó fẹ́ Yorùbá nation, àtẹni tó fẹ́ Yorùbá nation. Mo ní láti tún gbé call yìí because it's coming from our team tó ń fún wa ní update nílé. Hello.
Hello? Hello? Network o. That's the problem. Ẹ̀hẹ́, mo ń gbọ́. Mo ṣì wà live, mo ṣì wà live, mo ṣì wà live, yeah. Ọ̀dà, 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 ọ̀dà. So bá ṣe ń sọ lọ, ẹ̀yin tí ẹ sì fẹ́ máa sá káàkiri, ẹ need láti sá lọ anywhere. There is no need to be scared because intaṣìgbédání is not terrorism. Intagbédání kò tí ì rú òfin. Even if the government does not support it, even if the government is against it, it is still our inalienable right, and we will make use of that right in the manner according to the law. Because I tí gbé weapon jáde, we have not used weapon to fight the federal government, and we know those that are using weapon don't fi weapon by federal government ìjà. Everybody knows that. Let's listen to how they invaded the house. Ẹ jẹ́ ká gbọ́.
Bá mi pa àwọn bọ̀dá yẹn pé bá mi mú ọ wọlé. Kóìkì, ọwọ́ yẹn da gbogbo ilé mi rú o. Wọ́n da gbogbo ilé mi rú, wọ́n scatter ilé mi. Àwọn DSS ní o. Àwọn DSS ní o. Wọ́n da gbogbo ilé mi rú. Wọ́n da gbogbo ilé mi rú o. Wọ́n da gbogbo ilé mi rú. Everywhere lọ scatter.
Now, so confirmation that DSS láti Fálọmọ láàrin wọn máa lọ́mọ Yorùbá ń bẹ àbí ọmọ Yorùbá tó ń support federal government tó bá wá parí 30 years of service, á wá máa sunkún pé wọ́n san pension fóun. Àbọ̀ abálọ̀rọ̀ tẹ̀yìn. A mọ̀ pé Fúlàní ń bẹ láàrin yín as a DSS, but gbogbo ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ní under federal government tó bá sì wà against ìtagbé dání, torí pé látara pé kí life yẹn lè better, torí gbogbo yín náà ni wọ́n ní sọ pension fún tẹ́ bá ṣe tán. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ìyàwó Bishop Adesina, nítorí pé gẹ́gẹ́ bí ìyàwó ó jáde, ó sáré, ó ṣe tí ó lè ṣe gẹ́gẹ́ bí ìyàwó. Èmi ni the first person tó kọ́kọ́ pè, torí pé nígbà tó ṣẹlẹ̀ tí ọkọ wọn wálé, wọ́n pè mí. Mo dẹ̀ dúpẹ́ pé èmi náà jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọkọ àfi wọ́n sílẹ̀. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ máa sọ̀rọ̀ nísìnyí, ẹ ṣe sùúrù fún 4 minutes. Wọ́n pè wá, a dẹ̀ dúpẹ́ pé nígbà tó pè mí, àṣà lọ. Mo dúró ti ìyàwó Bishop Adesina, bẹ́ẹ̀ náà ni ṣe máa dúró ti gbogbo ọmọ Yorùbá. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, irúmọlẹ̀ tó ń jẹ tọ́yìntọ́yìn, ó dúró tán. A dúpẹ́ fún ẹ. Kò nítorí pé Bishop Adesina ni ó dúró, ó wà concern, gbogbo ohun tó yẹ kó ṣe, ó sáré ẹ̀, ó tútù pè mí, gbogbo lọ́ọ̀yà gbogbo ẹ̀ la máa gbé dìde. So ìyàwó Bishop wà pẹ̀lú wa. Ẹ kọ́kọ́ ṣàlàyé kí ló ṣẹlẹ̀, because from a missing person àti wá rí i pé kò ń ṣe missing, kidnap ni, ó dẹ̀ wà lọ́wọ́ federal government. Ẹ sọ fáwọn tó ń sọ̀rọ̀ ní background ẹ kọ́ bá wa mute díẹ̀, ẹ jọ. Ẹ náà tó ń sọ̀rọ̀ ní background yẹn kọ́ fún wa ní time ká fi bá yín sọ̀rọ̀. Ó wà very very important, torí ta fi tá à ń pass nísìn, ó wà very very important. Ẹ ṣé gan ni. Now, ẹ kọ́kọ́ sọ bí ó ṣe ṣẹlẹ̀, but ẹ kò sọ ìwọ̀nba tí mo fẹ́ kẹ́ gbọ́ síta ẹ̀hẹ́, torí pé mo mọ̀ pé tó ní làákàyè ní kò ṣe pé à ń hide kankan for now, but gẹ́gẹ́ bí Yorùbá, wọ́n ní gbogbo ọ̀rọ̀ kan la máa sọ síta. So èyí tó important ni pé ọkọ yín ò wálé, kí ló wá ṣẹlẹ̀ láti pé ọkọ yín ò wálé tí a fi wá sọ di missing person, àti pé báwo lẹ ṣe wá mọ̀ pé àwọn èèyàn wà nínú ilé yín, àwọn orú èèyàn wo ni, ṣáwọn àlejò tẹ́ ń retí tẹ́lẹ̀ ni, ṣàlejò ló wá dánú ilé yín rú ni? Ibẹ̀ lẹ máa wá bá mi gbé ọ̀rọ̀ yẹn dé. Ẹ bá wa gbé láti Monday. Ẹ ṣé, ẹ ṣé gan ya wa.
Okay, sir. Yes, sir. Ẹ ṣé, sir. Ṣé kí n bẹ̀rẹ̀?
Ẹ go ahead.
Alright, ẹ ká sọ ẹ kúrò lẹ gbogbo ilé o. Orúkọ mi ni Ọmọ́wùmí Adéyẹmọ, mi ní ìyàwó Bishop Adéyẹmọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, mo dúpẹ́ lọ́wọ́ Kóìkì, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ìgbòho, wọn ò fi mí sílẹ̀, wọn ò dá mi já. Ọjọ́ Monday, àárọ̀ ọjọ́ Monday bíi aago 9 lọ́kọ mi dágbére fún mi gbà àwọn lọ sí Dáre láti lọ àdúgbò kan ládùúgbò wa nígbà láti lọ print iṣẹ́ wọn tó ṣà ń ṣe towards Yorùbá Nation. So àti Monday yẹn, ó yẹ kán padà sílé. Ìgbà tó bá di, mo ṣáà ń pè wọ́n láti aago 4. Láti máa dago 7, mo wà worried. Mo ṣáà ń pè wọ́n, mo ń wọ̀nà pè wọ́n, mo ń wọ̀nà. Ìgbà tí mi ò rí wọn tó máa fi di aago 10, mo bọ́ sí títì, mo wá wọn kiri, mi ò rí wọn.
A lè bọ́ sọ sí ọjà náà ọjọ́ kejì ẹ̀. Ọjọ́ ìdíjẹ́ náà mo ti pé Kóìkì àti ìgbà yẹn alẹ́ yẹn tí mo ti pé Kóìkì, wọ́n ti ń sùn kan, wọ́n dá mi lóhùn, wọ́n dá mi dá, wọ́n gbà àwọn èèyàn dìde, wọ́n náwó, èèyàn ni wọ́n dúró tì mí lọ́dún ọmọlúwàbí. Every second wọ́n béèrè pé báwo ni update, báwo ni. So wọ́n dúró tì mí gan dé gbogbo tó yẹ ká rìn sí láàrin sí. So èmi yìí.
Kẹtẹ lọ sẹ́ẹ̀nì, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pa ti gbégbèsè. Ẹ má ti lọ sẹ́ẹ̀nì ẹjọ́. Nígbà tó dijọ́ kejì, ẹ a ní kẹrin ìrìn àjò lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ẹ sọ kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá, torí àwọn èèyàn gbọ́dọ̀ mọ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá, torí ọlọ́pàá Nàìjíríà ẹlòmíì tó bá mọ tó ń ṣẹlẹ̀, ẹ bá mi sọ àárín yẹn.
Ọ̀rọ̀ ọlọ́pàá, tó bá sọ pé tó bá ti ṣàdúrà fihàn pé ẹ ní orúkọ ọlọ́pàá, kéèyàn máa ṣe àmì ní mẹ́sàn-án mẹ́wàá ni ẹ̀wù rádaràda ni. Tọ́lọ́pàá ń sọ fẹ́mi pé.
Bó ṣe ṣàlàyé fún yín ní kẹ́ sọ ẹjọ́, ẹ má yí kankan padà bí ọlọ́pàá ẹ dẹ̀ sọ yìí ta fún ọlọ́pàá, ìjọ ọlọ́pàá gbowó. Ẹ̀hẹ́n, kí lọ ọlọ́pàá sọ fún yín? Mo fẹ́ ká sàárín yẹn káwọn èèyàn wá gbọ́ dáadáa.
Owó entry pé mo fẹ́ lè complain, ₦5,000. Nígbà tó yẹ mi ni mo ṣe wá ń sọ̀rọ̀ sí wọn ní pé jẹ́ ká ṣe tracking tá a fẹ́ ṣe, ₦70,000.
Wọ́n náà gba ₦70,000 àwọn ọlọ́pàá Nàìjíríà láti bá wa track fóònù Bishop Adesina níjọ́ Tuesday láàárọ̀ lélẹ́yìí o. Ẹgbọ́n sókè.
Wọ́n kọ̀ get àwọn nọ́mbà kọ̀bà tó get, wọ́n kọ̀ fún mi ní èmi ní kí n máa lọ ṣe investigation rẹ̀ fúnra.
Wọ́n nígbà tó bẹ̀ di nọ́mbà gan sẹ̀, wọ́n náà kọ̀ dálé wọn lọ́wọ́ ni pé ibi tó bá wọn ẹni kó wá ọkọ̀ ẹ̀ lọ sí. Ó yẹ gbóhùn sókè.
Mo ní iṣẹ́ yìí tẹ̀lé mi ni wọ́n yára àwọn iṣẹ́ tó ti parí ojú tí àwọn dé nìyẹn o. Èmi ni mo bí ṣe fẹ́ wo pé nǹkan táwọn tí mo sọ fún
Ẹ bá mi ní sùúrù, torí bẹ́ẹ̀ àfà bá ń sọ̀rọ̀, àwọn ọmọ jánọ́sì á máa fẹ́hùn sí. Wọ́n ní nígbà tí àwọn fún ọlọ́pàá ní owó tán, 5,000 entry, ₦70,000 fún owó tracking. Nígbà tó ọlọ́pàá dẹ̀ máa fún àwọn ní information, wọ́n ní àwọn ní káwọn lọ wá báwọn ṣe máa resolve information nìyẹn láàárín àwọn àtàwọn táwọn jọ ń wá èèyàn. Kí ẹ sọ fún wọn pé èèyàn lẹ́ ń wá ni tó kì í ṣe animal.
Wọ́n mọ̀ pé èèyàn ni mò ń wà. Mo tún wá sọ fún ọ pé kán jọ àwọn nọ́mbà tó ń rí yìí, kó sì bá mi máa invite wọn náà, wọn náà pàdé ọ̀dà bí a máa rí èyí tí ó mọ̀ nípa ìrìn àjò ẹ̀. Nígbà tó tún yá, wọ́n ti ní káwọn tó tẹ̀ tó lè máa pè 5,000 míì. Mo tún sọ yẹn, èmi ni nǹkan ń ṣe, èmi ni mo kàn ń ṣe, mo ṣàtúnṣe ₦5,000 yẹn. Nígbà tó yá, wọn ò dìde lórí tó wà orí kọ́ọ̀lù ni a ní ìdí ní station lọ́pọ̀ àwọn méjì, wọ́n tọ́pọ̀ àwọn méjì táwọn yẹn lọ́dẹ̀ ti sọ ọ̀rọ̀ tẹnu wọn pé àwọn ò ní kọ́lọ́fín, wọn ní kọ́ máa lọ. Àmọ́ ń gbọ́n má dààmú ara ẹ̀ ń bẹ̀, ọkọ ẹ wà lábẹ́ obìnrin tó ń dógò lọ́wọ́.
Ṣe ń gbọ́? Ẹ ní sùúrù síbẹ̀, ẹ má bínú fún eléyìí ń sọ̀rọ̀ àlùfànṣá o. Wọ́n ní ọkọ àwọn, wọ́n ní àwọn ọlọ́pàá ló sọ ní police station pọ́pọ́ ẹ wà ní abẹ́ obìnrin tó ń dóbò lọ́wọ́. Ọlọ́pàá ló sọ yẹn o.
Ọkọ ẹ ń dógò lọ́wọ́, ìwọ wà bíbá oṣù pẹ́lẹ́yà. Ìwọ wà bí oṣù pẹ́lẹ́yà, ọkọ ẹ ń gbádùn ara ẹ̀ lọ́wọ́, ń dógò lọ́wọ́.
So ṣé ọkọ wọn wá ń dóbò lọ́wọ́ nísìn, àbó wà lágọ̀ọ́ ọlọ́pàá ti DSS tó dì í mú? Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín o.
Nǹkan tó sọ fún mi nìyẹn. Nígbà tí mo ṣàṣe gbogbo ẹ̀tọ́ tí wọ́n pẹ́ àwọn méjì tó máa pè, mo wá ní kí ló tún kù báyìí o, pé ṣé ká padà wá lọ́la ni? Ìyẹn máa dá mi lóhùn. Ṣé ọ̀la bí oníṣẹ́ àrà lọ́la, bóyá ọ̀túnla, bó ṣe sọ fún mi gbẹ́lẹ́ nìyẹn, bóyá ọ̀túnla o lè wá níbi irú ìrọ̀lẹ́ báyìí. Ó dẹ̀ ń dá mi lójú wípé èèyàn máa ní mo wà kó máa ń ṣe ẹ̀rùn.
Okay. Ó dà. Ìyẹn ní àná. So ilẹ̀ ṣú mọ́ wa lánàá, òjò pọ̀, ẹ̀ ráyè parí àwọn iṣẹ́ yẹn, àsáré sọ̀tún, àdùsósì, àgbọ̀n kankan, àgbọ̀pá, àgbọ̀pó, bí àṣà èèyàn kan ní wá ní àgbọ̀pá, àgbọ̀pó. Ìyẹn lánàá Tuesday, ìyẹn 7th, ọjọ́ keje inú oṣù kẹwàá 2025. Kí ló wá ṣẹlẹ̀ ní àárọ̀ yìí? Torí àtútù jí láàárọ̀ yìí sínú ẹ̀ náà ni as a missing person. Then ká dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni sùúrù, ká dúpẹ́ lọ́wọ́ àwọn world media, Yorùbá world media jáde lánàá. Èmi ò lè jáde, but àwọn staff tí wá jáde torí iṣẹ́ background yẹn pọ̀ díẹ̀ fún èmi àti ìyá wa àti àwọn olóyè Ìgbòho àtẹ̀mọ̀lá àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yọ̀ǹkàn àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló wá ṣẹlẹ̀ láàárọ̀ yìí nígbà tá a tún gbéra ńlẹ̀ láàárọ̀ yìí?
Àti bá mi dúpẹ́ lọ́wọ́ Kóìkì. Alẹ́ àná yẹn wọ́n pe àwọn gbé àwọn ọmọ ogun dìde. Wọ́n wá sùn sí ilé wa.
Ọ̀dà. Ọlọ́run ní ká dúpẹ́ fún àti olóyè tí wọ́n ní a gbọ́dọ̀ fi ìyá wa sílẹ̀, torí pé nígbà tí àmọ́rò nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní kó ṣe ààbò kékeré. Àwọn ọmọ ogun tá à ń sọ yìí náà, àwọn tó ní kankan náà ni, àmọ́ Àwọn tí wọ́n ń dáàbò bo ọmọ Yorùbá, a gbé wọn dìde.
Ẹ̀rẹ́ ti kidnapping, àwọn kan lọ síbẹ̀,
Wọ́n dẹ̀ nígbà tó wá dé àárọ̀ yìí, ẹgbọ́n sókè, à ń gbọ́ yín. Ah, network, ẹ ní sùúrù, wọ́n máa padà wọlé. So mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share program yìí. Ẹ àti ríbi tí
àwọn kan lọ síbẹ̀ ló tún di àwọn tún di ṣé ẹ̀gbọ́n mi?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín mà.
Àwọn kan lọ síbẹ̀, àwọn kan lọ sí kí ló ń porúkọ ẹ̀, àwọn kan lọ sí Ìkẹjà, àwọn kan wà ní Ìkọ̀tún. So later later ní àbúrò mi ṣàwálé mi ní kó lọ kó àwọn ọmọ ní iléèwé. Ìyẹn ṣàṣàrí pè mí, wọ́n gba àwọn yẹn létí gan seriously. Àti mi wọ́n ráwọn èèyàn kan lé kọ́ pé ìbọn dání tó ń pé wọ́n mú tí wọ́n wá túlé o, tó wá túlé o. Ẹsẹ̀kẹsẹ̀ ní mi àtàwọn ọmọ ogun Kóìkì send sí mi bàtàrí pé bàbá ìkìní ibi tá a wà tí à ń bọ̀ nílé. Aṣáà pé mo rí wọ́n gbé DSS ní ó dì í mú. Wọ́n sọ pé kò sí nǹkan tó ṣọkọ ẹ̀.
Ẹ ní sùúrù, ta lẹ rí? Torí a fẹ́ máa mú ẹ̀rí dání ni, torí pé ẹ lè jẹ́ pé lómi lẹ rí. Ta lẹ rí?
Mo rí ọkọ mi, mo rí ọkọ mi, mo rí mo bá mi sọ Bishop Adésínà.
Ẹ confirm pọkọ yín ni, ìyẹn Bishop Adésínà tiwa. Ok, ó dà.
Mo rí, mo rí bọ̀ àwọn DSS wọ́n kó ìbọn wálé ni, wọ́n da gbogbo lérú pátápátá.
Ok,
Wọ́n da àti cupboard mi àti cupboard ọkọ mi, cupboard kitchen, wọ́n da everywhere.
Ó dà.
Wọ́n da everywhere, everywhere was scattered.
Ok, everywhere was scattered.
Everywhere was totally scattered.
So confirmation nígbà tẹ́ rí wọn ni pé àwọn DSS ni wọ́n wálé.
Bẹ́ẹ̀ mo rí wọn, wọ́n sọ fún mi, wọ́n jẹ́ kó máa yé mi pé ọkọ mi ní court case ní on the 21st of this month, pé ká lọ wá lọ́yà tó gbójú.
So wọ́n náà kọ yín ní court case ní on the 21st of this month.
Bẹ́ẹ̀, anything tó jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ṣàgbé lọ nínú ilé bí àwọn document.
Ó dà. So gbogbo tó jẹ́ Yorùbá Nation tí ọkọ yín ṣe nínú ilé nípa tíyàn bá wọnú ilé tèmi náà nísìnyí, wọ́n á bá rọ Yorùbá Nation bẹ́ẹ̀. Wọ́n lè bá pálí lọ́wọ́ mi, wọ́n lè bá flag, wọ́n lè bá pépà, kò sí nǹkan tó lè bá.
Bẹ́ẹ̀ ni, wọ́n rí èmi ní flag, èmi ní flag, èmi ní orúkọ kan ní wọ́n ti gbé gbogbo ẹ̀, wọ́n ti gbé gbogbo ẹ̀.
Ó dà. Ok, ó dà, ó dà, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ torí a fẹ́ kí a sọ̀rọ̀ ju ibi tí ẹ sọ́dẹ̀ yẹn mọ́. À pè yín lẹ́yìn ètò. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Alright, ẹ ṣé gan sir.
Òun ni ẹ ti gbọ́ yẹn lẹ́nu ìyàwó Bishop Adésínà. A sì ń lé lóòótọ́, àmọ́ àfẹ̀yìn tí ẹ wà ń lé sílẹ̀ fún ìgbà kankan. Ìtagbédání, mo fẹ́ kó yé gbogbo wa pé kò tí ì lòdì sófin. Ìjọba Nàìjíríà lè sọ pé ó lòdì sófin, báwọn orí nǹkan kan tó lòdì sófin, àwọn ni kò sọ yẹn, káwa náà wá ṣe ìtumọ̀ ẹ̀. Torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo fẹ́ kó a máa gba call, bọ̀ká tó gba call, ẹ ṣe sùúrù díẹ̀ sí i. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Èmi ṣẹ̀ dé London padà ni, a ṣe ń settle down ní àìtí settle down púpọ̀ kélé tó ṣẹlẹ̀. Bishop Adesina ó sì wà lórí live show tá a ṣe ń ṣe ní Tottenham níjọ́ Sunday. But èyí tí mo fẹ́ kó yé gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí àwọn ìwádìí tí a ti ṣe, tí a ní fún yín ní too much of information, ó ní ọwọ́ ẹ̀yin èèyàn wa náà nínú. Ẹ̀mú yẹn dání. Bẹ́ẹ̀ ṣe fẹ́ mú páàsì olóyè Ìgbòho sílẹ̀ náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ mú páàsì Koiki Media náà sílẹ̀ nìyẹn. Bó ṣe fẹ́ mú páàsì gbogbo wa, ó lè má jẹ́ ẹ̀yin o, ẹ̀yin tẹ́ ń comment, tẹ́ ń wò wá, kò sẹ́ni tó ń wá ẹ̀yin. Gbogbo ni mo fi sọ, ẹlòmíà ni wọ́n wá òun, kò sẹ́ni kankan tó wá yín. Ẹ lè lọ Nàìjíríà, kẹ́ wọlé kẹ́ jáde, kò sẹ́ni kankan tó ń wá yín. Ẹ má stress ara yín. Ìgbàkigbà tẹ́ bá fẹ́ lọ, gbogbo ẹ̀yin tẹ́ ń comment ọmọ yín rí. Èèyàn mélòó ni DSS tí ní time tó máa wá tó fẹ́ wá Fúlàní tó ń pààyàn káàkiri gbogbo òkè ọdẹ ní gbogbo last week. But àwa tí a jẹ́ the indigenous front runner, àwa gangan ni wọ́n ń wá, tí ẹ̀yin kan dẹ̀ ń fi páàsì sílẹ̀ pé ó dà pé ọ̀nà Casablanca yẹn ló fẹ́ gbà. Ìyẹn là fi ń sọ ibi tá a máa gbà travel ọ̀n tí tá a bá padà débi tá à ń lọ. Torí a ti mọ orú ẹ̀yin èèyàn kọ̀ọ̀kan, tá a bá sọ fún yín pé Morocco la máa gbà travel o, ẹ lọ mú pass wá sílẹ̀ ní Morocco. Tá a bá sọ fún yín pé Istanbul la máa gbà travel, ìyẹn la fi ń sí gbogbo ọ̀rọ̀ yẹn síta. Ìyẹn la fi ń sọjọ́ ta fẹ́ jáde. Torí pé tá a bá ti sọjọ́ ta fẹ́ jáde, ẹ lọ mú pass wá sílẹ̀ fún àwọn èèyàn burú nínú Nàìjíríà tó ṣiṣẹ́. So gbogbo tí ó ṣẹlẹ̀ tí a fi ń sọ̀rọ̀ lálẹ́ yìí ní èní ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2025, òun ni pé àwọn ọmọ Yorùbá ló mú páàsì sílẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. Gbogbo ẹ̀kọ́ la máa review síta. Ẹni tó mú páàsì sílẹ̀ ní sí ọmọ rẹ̀, òun náà máa máa comment báyìí.
Ó lè má ṣe Yorùbá Nation, ó dẹ̀ lè má ṣe Yorùbá Nation. Ẹni tó mú páàsì sílẹ̀ kò ń ṣe dandan pé ó wà ní WhatsApp group yín. Gbogbo lè fi gbogbo ẹnu sọ pé ní ìwádìí tí Koiki Media ti ṣe, wọ́n mú páàsì yẹn sílẹ̀ ni. Ó lè jẹ́ ẹni tó wà ní diaspora ni o. Tóun náà wò mí báyìí ní comment o, ó ń comment báyìí nísìnyí o. Diaspora ló wà o. Ìyà ò jẹ́ o. N tí Bishop Adesina ṣe pé kí ilẹ̀ Oòduà tá à ń ṣe yìí kó lè ní ìlọsíwájú, òun náà ló máa mú páàsì sílẹ̀ o. Ó lè jẹ́ni tó wà láfíríkà ni o. Wọ́n wò mí báyìí nísìnyí o. Àwọn ọ̀dàlẹ̀, bọ́ ṣe dalẹ̀ títí títí tó pa Abíọ́lá dànù nìyẹn, bọ́ ṣe dalẹ̀ títí títí tó pa Awólọ́wọ̀ dànù, bọ́ ṣe pa Bọ́lá Ìgè, bọ́ ṣe pa Fúnṣọ́ Williams, bọ́ ṣe pa Gani Adams, Fẹlá ní Gani Fáwẹ́hìnmí, ẹ má bínú, mo ṣe Gani Adams, Gani Fáwẹ́hìnmí mo fẹ́ sọ, I take that back. Ikú kan pa Gani Adams fún wa nísìn, torí a sì máa rán lọ sí Kwara, ó ń lọ ṣiṣẹ́ ní Kwara fún wa. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Bọ́ ṣe pa Fúnṣọ́ Williams, bọ́ ṣe pa Tolúlọpẹ́ Arótílé, wọ́n mú páàsì sílẹ̀ ni o. Wọ́n wò mí báyìí nísìnyí o. Àwọn ọ̀dàlẹ̀, bọ́ ṣe fẹ́ mú páàsì olóyè sílẹ̀, gbogbo iná ẹ máa rò pé yóò kan nìkan ló fẹ́ mú páàsì sílẹ̀. Gbogbo ọ̀pọ̀ báyìí o, wọ́n wà ní diaspora, wọ́n wò mí bá àwọn olójú wòkòwòkò. Bọ́n tí mo lè fi yé yín ni pé àwọn alálẹ̀ Oòduà, àfi tó bá jẹ́ pé bíṣọ̀pù ń fi inú méjì ṣe, ó jáde níbi tó wà. Bó bá wù wọ́n kó gbé lọ sí court, a máa tẹ̀lé wọn lọ sí court pẹ̀lú lọ́ọ̀yà nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ. Bó wù wọ́n kó gbé lọ sí international court, a lọ ṣe court case níbẹ̀. Bọ́ pé Nàìjíríà ò ní pín tutù ẹ̀dànù. Bọ́ bá mú bíṣọ̀pù, iṣẹ́ sì ń lọ, iṣẹ́ ò dúró, torí bíṣọ̀pù gan ò ní fẹ́ jẹ́ kí iṣẹ́ dúró. Bẹ́ẹ̀ ni mo sọ. In tó fẹ́ pín Nàìjíríà, ó ń súnmọ́ bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Tẹ bá rò pé àwa nìkan la fẹ́ pín Nàìjíríà, Fúlàní tó máa pààyàn, tó fẹ́ jẹ́ kí ó gbalẹ̀, ó fẹ́ wà lára àwọn tó máa bá wa pín Nàìjíríà. Ó ń súnmọ́ bọ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀, kò tí ì mú ìjà dání, ọ̀rọ̀ sí ni. Ṣé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ confam tá à ń sọ yìí tí kò rí yẹ padà? Tẹ bá wá rò pé àwa máa sá pé torí pé Koiki ṣo ti gbọ́ DSS ni, ìwọ tètè ya palẹ̀ mọ́ kó náà ṣe Yorùbá Nation. Ó lè lọ tún gbogbo aṣọ Yorùbá Nation tó nínú ilé, ó yá lọ sún dànù. Àwa sì dúró confam. Mo ṣẹ̀dé ní oṣù 2.5 ni mo lò nílé. Mo ṣẹ̀dé ní kí ọ̀kan má pè nígbà tó bá ní wo program tiwa. Tó tẹ bá ti gba notification ni, ó yẹ kẹ́ ti mọ̀ pa wà live, because eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí update tí ẹ need. Tẹ bá rò pé èmi Ọláyọmí Kóìkì máa sá fún Yorùbá Nation ní UK, ní Nàìjíríà, irọ́ lẹ pa. Confam, adúró to the end, torí ìntàṣìgbé dání kò tí ì mú ìjà dání. Tó bá lọ mú ìjà dání, ẹ̀hẹ́n, àmọ́ pé jà ni ìntàṣì ń béèrè ẹ̀tọ́ wa ni. Bí wọ́n bá wá sọ pé ó ti sú ẹ, ha, ó ṣe mọ́, o ní right láti máa lọ bá àwọn tó ń ṣe content, kẹjọ máa ṣe content. Kò fi àwa tí à ń ṣe Yorùbá Nation, tí a believe in it tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí, tí a dẹ̀ ní fẹ́ni kankan sílẹ̀. But gbogbo ẹnu mo fi sọ, wọ́n mú páàsì yẹn sílẹ̀ ni o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí báyìí, àwọn tó mú páàsì yẹn sílẹ̀ lára wa náà ni o. A dẹ̀ ti mọ̀ dájúdájú tẹ́lẹ̀ pé ọ̀dàlẹ̀ á máa jẹ́ ọ̀dàlẹ̀ ni títí táyé máa fi parẹ́. Ọ̀dàlẹ̀ wà, kò dẹ̀ ń ṣe ní ìran Yorùbá nìkan, but àìmọye àwọn tó fẹ́ jẹ́ kí ẹ gba òmìnira. Ẹ tẹ́ bá ní Kóìkì, kí ló dé tó ṣe pẹ́? Ara yín náà lẹ ṣe jẹ́ kó pẹ́. Ẹ̀yin lẹ fẹ́ jẹ́ kí a gba country, kò ń ṣe mi, kò dẹ̀ ń ṣe èmi rárá. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ́ ká gbà, ẹ̀yin náà lájọ́ ń wọra wa báyìí. Ok, ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ ká gba òmìnira, ká tètè bọ́ nínú wàhálà, tó bá jẹ́ pa ti wà nínú ibi tí ó ti wà lórí M1, kò ní sẹ́ni tó máa fẹ́ mú Bishop Adesina. Tó bá yẹ pa ti bọ́ sórí M1 ni, kò ní sẹ́ni tó máa máa lé ẹ káàkiri, àwọn ọlọ́mọ máa léra wọn káàkiri. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Tó bá tó pè yẹn, mo ti sọ pé ẹni tó pè yẹn, ó yẹ kó mọ̀ pé mo wà live. Brother mi dáadáa, mo kí ẹ, Ọ̀gbẹ́ni Bobby, kò ní bàjẹ́ fún ẹ láíláí. Tó bá jẹ́ pé a ti wà lórí M1, tó bá mọ tó ń pè lẹ́ M1, èmi ò lè máa tú gbogbo kàlàkàlà sílẹ̀. Mo ti tú yẹn sílẹ̀ ní 2019. Ẹnẹ́nu mi rùn, ẹni kìlọ̀ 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 kìlọ̀, shut up, pé mi mo fẹ́ dà lúrú. Tó bá pa wá dáadáa, ẹ àjọ bọ́ sórí M1. Wọ́n ì tí pa wá. Gbogbo reaction tí gbogbo á sì react yẹn, wọ́n ì tí pa wá. Tó bá pa gbogbo wa dáadáa, ẹ̀hẹ́n, àjọ bọ́ sórí M1. À ní dúró de Ìgbòho, à ní kódà ẹ̀ ní gbóhùn mi tèmi kan sẹ̀ kẹ́ tó bọ́ sórí M1. Kò tí dojú ẹ̀ ni.
Kò tí ì dojú ẹ̀ ni, kò tí ì dojú ẹ̀, torí tó bá dojú ẹ̀ ni, Ìgbòho kọ́ ló máa sọ fún wa ká jáde. Ìgbòho gan ló máa bẹ̀ wá pé kí ló ń ṣẹlẹ̀ kẹ̀. But a ṣì ń dúró pé Ìgbòho ní kó fohùn sílẹ̀. Ó yá, Ìgbòho fohùn sílẹ̀ náà ká jáde. Bàbá kí tó yẹ fohùn sílẹ̀, bàbá 90 years old, bàbá 90 years old táwọn ń bẹ Ọlọ́run fún pé kó tètè bá wa fi flag yẹn sókè, káwa wà lórí M1, kí bàbá máa ṣe diplomacy. Ẹni ẹ̀ tí ready wàá paṣẹ gèsì gbogbo wa lára. A máa react sí ni. Tá a bá sunkún díẹ̀, àtúpadà síbi tí a máa ṣeré. Àbí mo ti sọ fún yín pé Yorùbá Nation tá a gbé dání kò kí ń ṣeré. Mo ní Yorùbá Nation, àwa kan ready láti relocate máa bọ̀. Ní tí mo ti ṣe ní UK is more than enough, but ẹ bá náà ti ready, mo ti wà ní UK padà, à á jókòó síbí báyìí until you are ready kí n tó tún wálé. Until tẹ bá ready lèmi máa tún wálé o, torí ẹ ti ready, ẹ ti ready. Ẹ ti ẹ rò pé easy kíyàn máa lọ back and forth ni. Tó bá jẹ́ pé a ti wà níbi tí a wà ní èrò M1 ni, ṣé yàn kan agbébọn á lọ máa threaten ní Bishop Adesina? Tó bá ti jíwọ náà gbé àgbẹ̀ ẹlẹ́ o, èmi ò ní náà nígbẹ́ ẹlẹ́ ok, àgbẹ̀ sílẹ̀. Bó bá wù yín kẹ́ máa comment, bó wù yín kẹ́ wà lórí WhatsApp group. Mo ní Yorùbá Nation tá fẹ́ gbà kò kí ń ṣe lórí social media, kò ń ṣe orí social media, kò ń ṣe orí social media. But ẹnu ni gbogbo yín ní ẹ̀ ń dúró de Ìgbòho kó fún wa ní order, à ń dúró de bàbá Akíntóyè, torí pé Ìgbòho ò ní kò ní life tiẹ̀. Àbí ṣé Ìgbòho nìkan ló máa lè ṣe? Tí gbogbo wa bá jáde tán tàbọ̀ sórí M1, Ìgbòho máa wá jẹ́ superior tó máa wá sọ fún wọn pé bọ̀ irọ́ lẹ́ ń pa ẹ̀ tí ready. Ẹ àwọn ẹni tó máa lead wa ládùúgbò wa, àwọn ẹni tó máa wá dá wa, tó máa wá dá wa, tó máa wá fún wa ní, tó máa fún wa lówó, tá máa ìbọn kọ́ lọ́nà àwọn kan kó wá, ìbọn kọ́ lọ́kọ́ wá yẹn, ìbọn kọ́ lọ́kọ́ wá yẹn. Mo ní gbogbo ta fẹ́ lò pátá ó ń bẹ nílẹ̀ Oòduà. Ògùn la fẹ́ lò ní, àdúrà la fẹ́ lò ní, gbogbo ta bá fẹ́ lò. Ó jẹ́ kí n dárúkọ yìí tó kó orí ò pé, orí ò pé, ó mọ ta lè lò. Èmi ni máa sọ yẹn fún ẹ. Nígbà tí mò ń sọ ní 2019, ṣe sọ fún mi pé orí mi ò pé, orí tẹ̀yìn náà ò pé? Torí yín bá pè ní, mo sọ fún yín pé gbogbo ta fẹ́ lò pátápátá kò ní láti wá látà abroad, inú ilé ń bẹ̀ náà láti máa nídẹ̀. Mo ń bọ̀ báyọ̀ gidi bá báwọn tó ń ṣe gidi fún wa ká báwọn sọ̀rọ̀. Hello baba, yeah. Ẹ̀yin rẹ ti sọ Yorùbá Nation déré àti sọ the content because àìtí ready, àìtí ready. Òun wá diaspora tóun jẹ tọ̀ìtọ̀ tó wà òkè, òun wá kó kúrò níbi tó wà. Ó rò pé gbogbo ẹ̀ ló máa dàbí Koiki Media tó máa fi lé sílẹ̀, tó máa fọ̀nà sílẹ̀, tó ń bọ̀ lé. Àbí ẹ rò pé gbogbo ẹ̀ ló máa dàbí Koiki? Tó bá jẹ́ pàtí bọ́ sórí M1 ní ìjọba kan aráyè tiwa, kí ọkọ̀ máa pè àgbà call, má pè mí, má pè ní, ẹ máa rojọ́ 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 ni. Tó bá tún dọ̀lá nísìnyí, gbogbo ẹ̀ ti gbàgbé, gbogbo ẹ̀ á ti gbàgbé gbogbo ẹ̀. Ẹ bá jẹ́ tọ̀ìtọ̀ì, ẹni tó bá ti rí ₦10,000 tó ti wọ́ òkè, tó bá ti rí ₦2,000 tó fi jẹun léèní, kí ló tún kù? Tó bá jẹ́ pé abọ́ ó kúkú better ká wà lórí M1 kí United Nations máa wá kóúnjẹ fún gbogbo wa. Tá bá ti wà lórí M1, United Nations ló máa wá gbóúnjẹ wá fún gbogbo wa, but we are not ready. Ìjọba amúnisìn, ìjọba òṣèré bá jà, ta ló ń bá ìjọba jà? Àná ń bá ìjọba jà ni. 1 million kókò bọ́ sójú títì kí ìjọba wá pa gbogbo wa. Bó ti rọ́ olóyè, ṣọlóyè náà ń bọ̀. Ẹlòmíì kò fẹ́ lọ sẹ́niwẹ̀ àfi tó bá gbọ́ pé olóyè ń bọ̀. Gbogbo bá ṣe lọ sọ́dọ̀ àwọn ọba, ẹlòmíì tẹ̀ máa béèrè pé ṣọlóyè ń bọ̀, ṣọlóyè ń bọ̀. Táwa gan bá ready, ìjọba gan ló máa bi wá pé kí la fẹ́. Nígbà tó di gbàásgbòs gbàásgbòs pẹ̀lú àwọn tó ń para wọn ní Palestinian, ṣé wọ́n ti ń fẹ́ yanjú ẹ̀ nísìn? Trade by barter lọ́rọ̀ lé ayé. But yìí ta fẹ́ ni pé kàrà data káwa máa fi wo program, àti wá sọ program àti sọ di TV show, a sọ program di TV show because àìtí mọ̀ ta fẹ́. A ti sọ gbogbo Yorùbá Nation media, ẹ ti wá sọ wá di TV show. Ẹlòmíì tó bá ti wá rí wa live, Koiki mo rí ẹni live, tí bá wá sí live, kí lẹ fẹ́ fi ṣe? After 5 years àti pariwo tó, kí la tún fẹ́ sọ ju ìta tí fẹ́ máa sọ lọ?
Ṣé bọ́ ṣe múyàn nísìnyí yẹn ló wá da? Ee, wọ́n ti mú Bishop Adésínà o. Ah, Bishop wo ló mú? Ẹlòmíì tún bí mi pé Bishop wo ló mú? Ibi tẹ́ ti mọ̀ pé àwọn èèyàn ò sí nínú movement. Ta ní Bishop tó pé ju méjì lọ ni? Àní wọ́n mú bishop àbẹ̀ ó tẹ̀ missing ni, because nísà àti mọ̀ pé kò ń ṣe missing person. Àtẹ̀dúpẹ́ fọlọ́run, adúpẹ́ fáwọn onílẹ̀, torí pé àwa náà ò dúró. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin ìyá dáadáa tẹ bọ́ sínú àdúrà, tẹ kó gbogbo sáàmù tó wà nù Báíbù jáde, torí gbogbo ẹ̀ la máa fi jà. Bẹ́ẹ̀ ni ìlú ayé òun ṣe ibi tá a máa ní ẹ ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìdẹ̀ jáde síta, a máa fẹjú mẹ́mú ìṣẹ̀ṣe làgbà. Tẹ bá rí wọn lórí TikTok, ìṣẹ̀ṣe làgbà, àfi ká máa lẹ̀ dín mọ́ Ìgbò. Ìgbò nìkan la máa lẹ̀ dín mọ́, àfi ká máa lẹ̀ dín mọ́ Ìgbò. But àwa là ń mú pass ara wa sílẹ̀. Ṣé Ìgbò lẹni tó lọ report Bishop Adésínà? Ṣé Bishop Adésínà tájọ ń ṣe Yorùbá Nation, ṣé Ìgbò lẹni tó lọ report ẹ̀? Ṣèbẹ́yìn lẹ lọ report ẹ̀? Èbí wọ́n tó ń wò mí kó jùgùjùgù, òrójú òrójú wòkòwòkò, olójú wòkòwòkò. Àti ẹ bá fẹ́ ká sọ Yorùbá Nation, tẹ bá fẹ́ ká kúkú sọ di content, ká sọ di content náà. Èmi ní content tí mo fẹ́ máa ṣe, máa sọ di content mọ́ yín lọ́wọ́. Ẹ ti rẹ́ni tó ní time after 5 years. Ẹ bàbá kí tó yóò dé anybody dúró, kẹ́ shut up. Bàbá wo ló ń da yín dúró? Ẹ̀yin lẹ ń dára yín dúró. Ìgbòho, Ìgbòho kíkọ́ ìkìbò làwọn bá ṣẹ́ dé. Àtẹ̀gbọ́ táwọn àgbàlagbà torí kí àgbàlagbà fẹ́ ṣe òrí gbogbo àwọn ọ̀dọ́ gbogbo ara wa ní OP account. Ẹ ṣáà bá mi fi 1,000 síbẹ̀ kí n tẹ̀ kọ́kọ́ rí 1,000 yẹn gidi gbàjà. Tó bá di next year, Ọlọ́run jẹ́ kó rí gbà. Nígbà tí Tinubu bá fa díẹ̀ yọnú ẹ̀, wàá rí 600 gbà nínú 1,000. Àwa sọ Yorùbá Nation, àwa sọ di àwa sọ dàwàdà. In tó yẹ kó máa dùn wá lọ́kàn tá a bá ń sùn, tá a bá ń jí, kórí wa máa lago lójoojúmọ́. Ṣòro pa lè jà láti London ni? A lè jà láti London. Tí bá bọ̀tà nísì, tí bá dàrú wá tì mí mọ́lé ni. Bẹ́ẹ̀ ni, tí bá ní mo fẹ́ ṣe wèrè nísì, ọlọ́pàá máa dé nísì, wọ́n gbé mi lọ nìyẹn, ọlọ tì mí mọ́lé pé kí ló ń ṣe léyìí. Tó bá fẹ́ jà, wá lọ ìlú ẹ̀ ní ìlú ẹ̀ ló ti máa lọ jà. Ibi báyìí ni problem ẹni, wàá lọ ìlú ẹ̀ ní. Ṣe rò pé UK a lè ṣe ju rally lọ? Àwọn àgbàlagbà tó máa jáde fún rally nìkan ló lè jáde fún. Ìlú òṣèdá, a lè dàlúrú níbí báyìí. Ṣé bẹ́ẹ̀ ló ti fẹ́ dàlúrú? Ṣé bíbáyìí ló máa ti dàlúrú? Ṣé Amẹ́ríkà ló ti fẹ́ dàlúrú? Àfi ká lẹ̀dí mọ́ Ìgbò. Ìgbò ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Àwọn tó gbalẹ̀, Sanwó-Olú gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, kí lẹ rí ṣe? Dàpọ̀ Abíọ́dún gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, kí lẹ rí ṣe? Omiṣore ló tuntun campaign nísìn lọ́ṣun State. Àwọn ọmọ àlè wá tún dìbò fún yẹn náà nísìn. Àbí Omiṣore, àbí kò tí contest tó ti ń fẹ́ òun máa jáde 2027. Omiṣore bá ṣe máa bá lọ títí nìyẹn, tó máa tún campaign mọ́ yín lọ́wọ́, tó máa wọlé ní 2027. Tíyàn kan máa sọ pé Kóìkì, èpè ní máa gbélé yín lọ́wọ́, èpè, èpè, èpè lẹ́ máa gbà lẹ́nu mi, torí mo rí i pé àìtí ṣe tán. Èèyàn mélòó ló máa wá jáde náà? Gbogbo gbogbo ló máa jáde ni. Ìwọ̀nba tó bá jáde, èyí tó kù á tẹ̀lé. Bọ̀ ẹ sì fẹ́ jẹ tòmátò tó ń bọ̀ láti north, ẹ sì fẹ́ jẹ àlùbọ́sà tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá. But tí mo lè sọ ni pé Bishop Adésínà ti wọ̀ sọnù. Kábíyèsí Elédùmarè ẹ látijọ́ Monday mo ní kò sọnù síbo. Fúlàní yẹn máa fọwọ́ rẹ̀ wá gbé padà wá ní wàláì tàláì sọmọbìlà làzíláwà. Owó ló máa jẹ, kò ní jàgbàdo. Fúlàní àgbé Bishop Adésínà. Ayẹyẹ ìjọba lè gbé wọn náà. Kí wá ní ìjọba ń gbéyàn ni? Ṣé ìjọba ò kí ń gbéyàn? Àbí bẹ́ẹ̀ kọ́? Ìjọba ń gbéyàn because ìjọba ò fẹ́ jẹ́ kí ẹrẹ́ ayé mì. Ìyẹn ló ṣe so gbogbo yín lọ́rùn, tó fún ọ̀run yín pa, tọ́pàyàfẹ́lá, tọ́jú dànù. Ṣọba sọjọba náà wọ́n mẹ́tò pàyàfẹ́lá ni. Ṣé kí la bá fi máa bẹ̀rù? Wọ́n arrest olóyè mi, ó padà gba ìtúsílẹ̀ on a prestige ní Bishop Adesina náà máa fi gbà túsílẹ̀ gbà láìta lọ on a prestige ni. Àdẹ̀ ní fìyàwó ẹ̀ sílẹ̀, àdẹ̀ ní fáwọn ọmọ ẹ̀ sílẹ̀, kò dẹ̀ tí nìkan ní ká tọrọ owó lọ́wọ́ anybody. But ìwọ ló máa dìde fún rẹ. Ìwọ tó ń wò mí ló máa dìde fún rẹ, because nobody is going to come and save you. If you think that somebody will leave their comfort zone, then they will come and save you, you will have to save yourself. You will have to save yourself. Ìwọ ló máa dìde. A kò post lásán TikTok nísìnyí, àgbọ́dọ̀ post sínú ẹ̀mọ́ nísìnyí, máa ra fi sílẹ̀ for some time.
Mo kàn post lásán pé Fúlàní àbí àwọn tó ń pààyàn wọ́n pa mẹ́rin sójà lánàá. Wọ́n ní wọ́n ti sọ pé akílódé ní tí mò ń post tuntun tó ń pọ̀ díẹ̀ o. Wọ́n ti fún mi ní warning, so mo ti ya fi wọ́n lẹ̀ pé ó dà bẹ́ẹ̀, kájọ máa rẹ́rìn kí n wá sórí TikTok. O rò pé mi dàbí Pẹ́lá ni. Àwọn yẹn fi rẹ́, wọ́n fi yín rẹ́rìn, wọ́n pa owó ni. Ẹ mọ̀ ni àwọn yẹn wọ́n fi gbogbo yín rẹ́rìn, wọ́n wá ń pọwó. Tó bá wá pọwó dáadáa, wọ́n wá máa yán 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 sí lọ́wọ́. Sàbínú fi yín pọwó ni. Èyí tó máa ní ẹ̀hẹ́ tó máa ń wa gbádá táwádé fìlà ọmọ Yorùbá, ó ń fi yín pawó ni. Àbí mo parọ́ ni? Ṣé wọ́n fi ẹ rò pé wọ́n pawó ni? Ẹ lọ sórí YouTube kẹ́ bèrè pé ta ló ń gbowó jù ní Áfíríkà as a YouTuber. Ẹ wá ṣe mọ̀ pé so ẹ̀rí tẹ́yìn kan rí lórí social media tẹ́ bá ń wò wọ́n yẹn, wọ́n ń pawó ni. Èmi sọ̀rọ̀ tó ń dùnyàn, tó ń dun gbogbo ilẹ̀ Oòduà lọ́wọ́, but kò má tà sí yín náà. Àbí ṣe ẹ ti wá rí, ẹ ti rí ẹni tí kò ní time? Àbí mo ń bèrè ni. So àwọn tó ń fi yín tó ń tẹ máa rẹ́rìn, tẹ máa wo program, bọ̀bọ̀ ìfọ́nì gan-an. Àì mo mọ̀ pé bọ̀bọ̀ ìsàbínú ìfọ́nì dáadáa báyìí o, ó dẹ̀ ń pọ̀wó. Àwa ń sọ nǹkan tí ilẹ̀ Oòduà tí ayé wa máa fi dá. In tó ń dùn mí lọ́kàn, ebi ò pa mí, ìyà ò jẹ mí. Àwọn ọmọ Oòduà, ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n. Ìyá wọn ti lọ síbi iṣẹ́ látàárọ̀ nísìn, tó bá máa fi dé nísìn, mo gbọ́dọ̀ ti pa program torí mo gbọ́dọ̀ máa fi ariwo tèmi disturb ìyàwó mi, torí mo fẹ́ wá gba Yorùbá Nation. Ó ti lọ látago 7, 7 to 7, kò tí wọlé. Bomb bastard, ọmọ àlè. Ó ti lọ látago 7, òun ló kọ́kọ́ jáde nulẹ̀, kò tí wọlé. So tó bá tún wá wọlé nísìn, kémi tún wá máa pariwo lóòótọ́, kò bínú sí i. Nígbà tí mo sọ fún pé DSS, ó ní wọ́n sọ fún mi ni. Bẹ́ẹ̀ lolóyè ń sọ pé DSS níṣẹ́. Mo mọ spirit tó wà lára olóyè látijọ́ Monday tí mo ti polóyè lolóyè ní DSS ní coordinator DSS ní, but ẹjẹ́ máa báṣẹ́ lọ. Ẹ wá wo gbogbo wa wá sọ Yorùbá Nation, kémi náà kúkú sọ di content kí n máa rówó náà. Ọpẹ́lọpẹ́ àwọn tí mo pè ní background ta rọra ń whisper sí láráyè raise owó. Owó ta raise la fi ṣe spiritual work. Bẹ́ẹ̀ ni, torí àwa gbọ́dọ̀ ṣe spiritual work bá ṣe ń ṣe ti scientific. Ìbákọ́wọ́ fún ọlọ́pàá, ọlọ́pàá òṣìṣẹ́. Ọlọ́pàá ló kọ́kọ́ gbowó lọ́wọ́ wa gbàrà níjọ́ Tuesday tó náà máa ṣe tracking fún wa. Nígbà tó tún wá, ó kàn fún wa pépà lásán, ó wá ní ká lọ máa wá àdírẹ́sì ibi tí àwọn fún wa yẹn. Ṣé ìlú nìyẹn? Okay, sorry, one of my people were kidnapped, but we thought it was missing. Mo update ọmọ mi ni because I didn't tell him. So it was missing, we thought, in Lagos State, but only for us today to know that it was the DSS because of the Yoruba Nation. Sáwọn ilé náà máa ní kó máa bọ̀ nílé. Ó ń bọ̀, á kúrò ní London, máa ní kó máa bọ̀ nílé kó wá ṣe kí ni? We are not ready yet. Ẹ jẹ́ ká gba ìpè ká tó máa gbẹ̀yàn wọlé lórí TikTok. So ẹ tẹ́ wà lórí TikTok, ẹ lọ wá mi ní, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, máa wà lórí other platform, a máa pa ilé. So ẹ̀yin náà, èmi ti sọ tèmi, ẹ káwa náà fún yín láyè kẹsọ tiyín, kó má dàbí pé Kóìkì ẹlẹ́lójáwáyà orí bó ṣe jókòó tó ń ranjú kókókókókókókó, bó ṣe ń dún èmi lèmi ṣe ń ṣe nì. Èmi ti parí, mo ti parí program mi tán ní UK. Wà láìka lẹ́sìn mọ́bílá làzíláwà nílé tàtúwáì. Mo wá rí pé tí ẹ tí rẹ díjà ni bí ọkọ bá pè mí pé máa bọ̀ ń lé fún kinní kan, àfọlóyè Ìgbòho nìkan rẹ̀ ti sọ fọlóyè náà, máa lọ jókòó sí Germany for now. Ká tè jẹ́ ká jókòó sí Germany kí wọ́n á kí ẹ ní Germany. Ẹ tó bá fẹ́ pè kán pè. Àwọn backend mi ti bínú, wọ́n ti ń pè mí lẹ́yìn. Ẹ jẹ́ kọ́kọ́ pè wọ́n padà. Àti ní kí n careful, kí n ṣáà ìnáwó tí mo pé mi ti, because mo tẹ̀ ní plan fún program rárá ní week. Mo ní plan fún program rárá ní week. Mo fẹ́ jẹ́ kó di weekend torí èmi náà ní mo ní nǹkan tẹ́mi náà lè ṣe. Jókòó, ká jókòó 3 hours, ká sọ̀rọ̀ kídi máa ta wá. Ẹ mọ̀ pọ́kùnrin kò dáa kọ́kùnrin jókòó dáadáa títí títí tí. Má bínú, mo ti rí pé mo ti pè lẹ́ǹkan pàfà. Ẹ̀kọ́ ti mọ̀ pé bó ṣe máa rí nìyẹn for now. So but àwọn yẹn máa pè wọlé nísinsìnyí gbà tó ń dà. Wọ́n ti gbọ́, ti gbọ́, ti gbọ́, ẹ má bínú. All right. Kí la fẹ́ ṣe sí? Ó yá, pè wọlé káyìn náà wá sọ tiwa, ká gbé bá jẹ́ 1 hour ká máa lọ.
Ẹjọ́ náà làkúkú máa rò. Ẹyẹ bá pè rẹ jẹjẹjẹjẹjẹ, ẹ wá pè ká gbọ́n ta fi sọ. Kẹ́ni tó bá dẹ̀ fi wọlé lórí TikTok, agbóyin wọlé kẹ́ wá bá wa sọ̀rọ̀. Ẹni tó bá fi pè kẹ́ pè wọlé. So ní tí mi fi sọ, mo ti sọ yẹn. So ẹni tó bá fẹ́ mú pass wá sílẹ̀, ìrọ̀lẹ́ pa.